Ọpẹ́ o. Ni mo dédé jí láàárọ̀ ni mo rí news yẹ gàdàgbà gàdàgbà. Ọpẹ́, ọpẹ́ wọn lálàáfin Ọ̀yọ́ ti ṣígun fún Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ti ṣígun fún pé insecurity tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, bí àwọn ọ̀ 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 Fúlàní ṣe ń pa àwọn ọmọ Ọ̀yọ́. Ṣe mọ̀ pé wọ́n ti lọ sí Old Ọ̀yọ́ Empire, wọ́n ti lọ sí Ọ̀yọ́ Park tán lọ ń ṣọṣẹ́ ń bẹ̀. Inú ti wá bí Aláàfin Ọ̀yọ́ pé nígbà tó ní jagunjagun ọmọ Tápà, sorry, kò yẹ kí n pa ọmọ Tápà nítorí níta ní kò ṣe náà nìyẹn, pé nígbà tó ní jagunjagun odidi Ààrẹ Ọ̀nà Kakanfò, Aláàfin ti wá ṣe ogun pé Gani Adams, ó yá, ó yá, wẹ̀yìn rẹ wò. Gani, wẹ̀yìn rẹ wò. Ẹ bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Gani Adams, Ganiyu Adams, wẹ̀yìn rẹ wò, wẹ̀yìn rẹ wò. Ẹ bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Aláàfin Ọ̀yọ́ ti wá ṣí ogun náà fún Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, pé ó yá, má wòran. Ní Gani náà bá sọ pé kábíyèsí, ó ń gbá lára mi bíi gbígbà tẹ́nìyàn bá ń gbá epo. Ẹ̀yin lẹ̀, ẹ̀yin lẹ̀ tú mi lẹ̀. Ní Aláàfin Ọ̀wọ́ Adé, ọba ẹlẹ́wù ẹ̀tù, ló wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yá, ogun, ojú ogun yá o, ojú ogun yá o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ojú ogun yá o. Ẹ̀yin ọmọ 5 million warrior, 5 million soldiers, iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ gbọ́dọ̀ túyáyá túyáyá jáde síta. Tí a bá tún gbọ́ pé Fúlàní pa ọmọ Yorùbá kan, olórí ibú nìyí. Ẹ gbọ́dọ̀, ẹ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ nílùú ọ̀gá yín Gani Adams. Wọ́n gbé èèyàn ní Àkókó, ní Arigidi lọ́wọ́, ní Arigidi Àkókó ní Ondo State. Àkúrẹ́ tó jẹ́ state capital of Ondo State, every corner ní Ondo, ní Àkúrẹ́ náà ti làwọn ará bíbá yìí ti jìyàn gbé. Wọ́n ń kanlẹ̀kùn tán wọlé ni. Ó yá, ẹ̀yin ọmọ ogun 5 million. Ṣé ẹ mọ̀ pé Sunday Igboho ṣe ń kó èèyàn? Sunday Igboho ṣe ń kó èèyàn jọ ni? Ṣé ẹ mọ̀ pé Májàsọ́lá ṣe ń kó àwọn èèyàn jọ ni? Òun ò lọ́mọ ogun. Wọ́n ṣe sọ pé kó lọ kó àwọn ọmọ ogun bíi 50,000 jọ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ẹ̀yin already made 5 million, ó yẹ ẹ tú síta, ẹ tú síta kẹ́ fèsì àwọn ará bíbá yìí. Àwọn wọ́n retí yín ní Òkun o, wọ́n retí yín ní Ìgbómìnà, wọ́n retí yín ní Ọ̀ṣun, wọ́n retí yín ní Oǹdó, wọ́n dẹ̀ ń retí yín ní Ògùn, wọ́n retí yín ní Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ ogun 5 million, I know you will never disappoint Aláàfin Ọ̀yọ́. Eh? Ara wọn ló ṣì wà, ara wọn. À ń wíru, wọn wíru, ara wọn ló ṣì máa wà, ara wọn. For your special information, ṣe gbọ́ mi, information tẹ́ ẹ̀ sanwó fún, don't expect any 20 billion in the hand of the Yoruba race. We don't have it. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ́yìn ọmọ ogun 5 million yẹn ready, we don't have 5 billion, 20 billion. This is not the time to strategize, bí ọ̀gá yín ṣe máa ń sọ. This is not the time to strategize pé tá a bá rí bí 20 billion, ká strategize gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá pọ̀. Kì í ṣẹ́yìn ilẹ̀ tètè máa sọ fún wa pé ilẹ̀ Yorùbá pọ̀. We know that ilẹ̀ Yorùbá is sparse. Ilẹ̀ Yorùbá pọ̀. Tẹ́lẹ̀ ń tẹ̀ sọ fún wa ní wípé Aláàfin ni máa ń ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò kàn déédéé lè kú gìrì kó wọ ojú ogun lọ láì jẹ́ pé Aláàfin sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ ń pè é, òun díbá. Tá ààrẹ ò bá bọ́rẹ́, ifá ààrẹ ò lè bọ́rẹ́. Ó yá, dìde kojú Fúlàní ìhìyà.
And second one, another information tí ọmọ Yorùbá ò fẹ́ gbọ́ ni wípé ẹ lọ bá àwọn gómìnà tó ń gba security vote. Kì í ṣe kẹ́ wọ́n máa sọ wá pé ṣé mo wà lára àwọn, ṣé mi ni mò ń gba security vote lọ́dọ̀ federal government? N tẹ́ ń sọ fún wa tẹ́lẹ̀ ni pé Aláàfin ló máa ń ṣígun fún Kakanfò. Wọ́n ti Aláàfin ti wá ṣígun sí pé ẹ má jẹ́ kọ́yọ̀ ó bàjẹ́ lórí títí òun, kí Kakanfò ìgbẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ọ̀yọ́ náà, kẹ́ clear àwọn tó wà lọ́yọ̀ọ́ dé Ṣakí, dé Ìsẹ́yìn. Ẹ má ìwà sí Èkìtì mi báyìí o, because we don't need your service in Èkìtì yẹ. Àwọn ará Oǹdó náà láwọ̀ nídìí service yín. Ohun tó tẹ̀ pa mí lẹ́rìn ni odidi ọba kan ló pè mí lánàá pé ẹ gbọ́, wọ́n ní Aláàfin ní kíní kankan, kó má wá sọ́dọ̀ àwọn o, àwọn ò nídìí ẹ̀, kó má wá sọ́dọ̀ àwọn, kó àwọn ò wá sọ́dọ̀ àwọn, ò nídìí ẹ̀ rárá rárá. So ohun tó máa mú kí ọmọ Yorùbá fall in love to Gani now ní kókó ìhámọ́ra ogun wọ̀, kó má dúró de 20 billion o, kó má dúró de 30 billion. Kì í dẹ̀ ṣe pé kó wọ agbádá, kó gbọ́ pàdá ní kó ní àwọn ọmọ mi wà. We want to see him in the front of the wall. Ṣe gbọ́ mi? We want to see the Kakanfò in the front of the wall, torí Aláàfin ti ṣí ogun fún Gani now. Ganiyu, the Aláàfin has already ṣí ogun to the Gani with 5 million soldiers. Èmi dẹ̀ mọ̀ pé iṣẹ́ yẹn máa rọrùn fún wọn láti ṣe. Ẹni kí n ṣe àwò Nàìjíríà government, bí Nàìjíríà ṣe tóbi tó, bọ́n ṣe ya wèrè tó ní Áfíríkà, wọn lọ́mọ ogun 5 million. Ṣé Amẹ́ríkà gan lọ́mọ ogun 5 million? Ah, Gani break record. Wàláì tàláì súnmọ́ bíi láì ilà sílá wàm, Gani break record, ọmọ ogun 5 million. Ah, ṣé ló yẹ kọ́ ọmọ Yorùbá máa jó ká máa yọ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ sùn, kẹ́ ẹ sùn, kẹ́ ẹ falálá. Àwọn ọmọ ogun 5 million máa bẹ̀rẹ̀ iṣẹ́. Aláàfin ti ṣí ogun fún wọn, ẹ rí ìdánwò. Kí ló tún kù tí ó sọ? Ayé ilé, mo ní kí ló tún kù tí ó sọ? Iye iye ẹni tá a bẹ́ lórí tó tún jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Kò sí ọ̀nà àwáwí mọ́. Wọ́n á pè mí, ó dẹ̀ máa ń sọ nǹkan kan. Ó ní táwọn ọba Yorùbá bá ṣe tán, wọ́n á pe òun. Aláàfin ti pè é. Aláàfin ti pé. Màmá mi, mo kí gbogbo yín, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlábẹ́lò Ọpẹlẹ́mọdú, Ìfádayọ̀, Ìfágbéọ́, Aládé Sam. Ó ní tí ó bá yá àwọn ọba alẹ̀ Yorùbá, wọn ó pe òun. Ó dẹ̀ ti yá Aláàfin Ọ̀yọ́, Aláàfin ti pè é, Aláàfin ti pè é. Kí ló lè mú kó ní iyì bí Sunday Ìgbòho ṣe ní iyì ní ilẹ̀ Yorùbá? Torí ẹni ká má fi wéra wọn, àwa náà ò dẹ̀ fi wéra wọn. Kí ló lè mú ní iyì ní wípé kóun náà wá ṣiṣẹ́ that will make the Yorùbá fall in love? Torí láti ọjọ́ yìí, since 2009 19 tó ti pé Ààrẹ Ọ̀nà Kakanfò kàdédé lè jáde síta bẹ́ẹ̀. Aláàfin ló máa ń ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí bàbá Lámídì kú tán, ó tún wá ń sọ fún wa wípé ká lọ bá àwọn governor. Òun ti kọ lẹ́tà sí àwọn governor. Ṣe bá àwọn governor ló ń gba security vote? Ikú dẹ̀ ń pa ọmọ Yorùbá lọ. Àwọn afẹ́ rí iṣẹ́ Ganiyu Adamu ní Ọ̀yọ́, and after that everybody will fall in love to him. Ó jura wọn lọ o, ó jura wọn lọ. Ẹ mọ̀ pòjòpòjò àwa, ẹ mọ̀ pé dúdú ní funfun fún wa mọ́. Bá Aláàfin Ọ̀yọ́ bá pé Gani, ṣé Aláàfin Ọ̀yọ́ nìkan ló ní ní Yorùbá ni? Ẹ má jẹ́ káwọ́ Èkìtì ọ sọ̀rọ̀ o. Ṣé gbọ́ mi? Kí má wàá sọ wọ àwọn Tẹ̀gbá, kí má wàá sọ àwọn Tọ̀ṣún, àwọn Tòǹdó. Ó jura wọn lọ, ó jura wọn lọ.
Mo ní kọ́ ọba, odidi ọba àlùmí ò ní dárúkọ ọba yẹ ló jí mi láàárọ̀ pé kí ló ń ṣe Aláàfin Ọ̀yọ́ ìkẹ́ ṣẹni tí òrí ti Yorùbá rò ló ṣe wà ní pé wá jáde síta ẹ́n táwọn ọmọ Yorùbá mọ gan mọ irú èèyàn tó jẹ́. Bóyá oríkì tí Sunday Ìgbòho kì í jọ̀wọ́n àná sí ń bí Aláàfin Ọ̀yọ́ nú pé èmi ọmọ ládìládé Aláàfin Ọ̀ládé adé aládìkún la gbà fún ìran àwọn Aláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún iye òṣìṣẹ́ ìjà oríkì ni Sunday Ìgbòho. Kì í ṣe pé Sunday Ìgbòho kírètì ẹ̀, bí wọ́n ṣe kí àwọn baba ńlá baba wọn nìyẹn. Ṣùgbọ́n inú mi dùn nígbà tí mo rí ìròyìn yẹn pé àwọn ọmọ ogun 5 million ṣe rí gbérí ọdẹ tí ọ̀gá yín ní gbérí wà nílẹ̀ rẹpẹtẹ. Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀. Àwọn ọmọ ogun 5 million wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ rí Gani nínú gbérí ọdẹ. Ẹ lógo ọ̀fẹ́ ẹ̀rọ, lógo ọ̀fẹ́ ẹ̀rọ, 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 ẹ̀rọ. Ogun ni ogun gùn mí lógo ọ̀fẹ́. Atẹ́gùn lásán ni ọmọ ọ̀fẹ́ fáwọn Fúlàní. Ó pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀ yẹ̀yẹ́. Gbérí ọdẹ tẹ́ ẹ ló pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ yẹ wá kó ta náà. Àfi tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín bá jẹ́ ọmọ àlè nìkan lẹ́ẹ̀mọ́ máa wòran. Olórí bàbá, ṣé bàbá wa Káyọ̀dé Fáṣọlá ní àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe, àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe, fẹ́ bí ẹ mọ́ra àbí kó 5 million ọmọ ogun síta kẹwàá dàgbòrò lọ kẹpa Fúlàní o. Àyè ṣì wà láti tọ́mọlúàbí ṣe. Nígbà tá a dé Okunland, odidi ọba aládé, first class ọba aládé tó jókòó behind kábíyèsí Mòró of Kaba, ó lóun wá wọ ọmọ pẹlẹbẹ yìí tó sọ pé òun máa lọ kojú Fúlàní, pé kí ló ní, kí ló gbé mi, kí ní bẹ láyà ẹ̀. Onígbà tó máa dọ́jọ́ kẹjà lòun rí pé odidi Fúlàní lòun náà sọ pé tóun bá ti rí Sunday Igboho, àyà àwọn ajá, ẹ̀rù àbá àwọn òtútù á mú o, pé ẹ́ tó ṣí nídìí tá àlàáfíà dẹ́bẹ̀ tó àlàáfíà tó ti fò lọ ní gbogbo Ìbàràpá okun, ó dẹ̀ sọ̀kalẹ̀ wọ̀ síbẹ̀. Odidi kábíyèsí onígbà yẹn ni wọ́n ti fall in love to Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, pé ńgbà tí kábíyèsí ọba Kàbá sọ wípé Sunday Ìgbòho ń bọ̀ ní okun, ó dẹ̀ máa dé ọ̀dọ̀ òun, ó dẹ̀ máa dé palace òun, pé wà ní ẹ́ bàbá, ibi tí mo lọ mo suspend ẹ̀, máa dúró, mo gbọ́dọ̀ rí Sunday Ìgbòho yẹ. Bàbá yẹn mo sọ lánàá, bàbá yẹn ní pé kì í ṣe pé mo rí Sunday Ìgbòho nìkan, ó bọ Sunday Ìgbòho lọ́wọ́. Ó ní tóun bá dé lòun á sọ pé àwọn aráàlú pé mo rí Sunday Ìgbòho, kì í ṣe pé mo rí nìkan, mo tún bọ̀ lọ́wọ́. Iṣẹ́ tó ṣe lẹ̀ ni o, iṣẹ́ lọmọ ṣe débẹ̀. Iṣẹ́ ló ṣe débẹ̀. Máàmi Monísọ́lá Abraham, á dára fún yín, ojú òní tì yín, àgbàrá yìí fòkòtò eré ayé yìí ò ní fòyín rú. Ó ní láti gbà yẹ ọba yẹn ní láti gbà yẹ lòun ti fall in love. Kogi yẹn náà ti pè mí pé rárá, àwọn ò fẹ́ Gani lọ́dọ̀ wọn o, àwọn ò fẹ́ Gani lọ́dọ̀ wọn o, àwọn ò fẹ́ Gani, pé nínú ara ogun tó ń jà wọ́n, Gani pakun, àwọn ò fẹ́ Gani. Mú wá ní sàbí tìbò pé ó ti fẹnu wúgẹ̀tì ńgbà kan tó lọ tí wàhálà dé tí ò yọjú mọ́. Mo ní kábíyèsí, ẹ má bínú, ẹ má bínú. Nígbà yẹn Aláàfin Ọ̀yọ́ ò tí ì ṣe ogun fún ni, torí ní ìtàn Aláàfin Ọ̀yọ́ àti Ààrẹ Ọ̀nà Kakanfò, Aláàfin Ọ̀yọ́ ló máa ń ṣe ogun fún Kakanfò. Aláàfin tòní ó dẹ̀ ti fi gbọ̀ngbọ̀nra, ó ti fi ṣe ogun fún Kakanfò. Ẹ má jẹ́ a máa tanra wa jẹ. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. These Fulani people, they want every angle, every opportunity to scatter the Yoruba race. Ṣé mọ̀ pé wọ́n gbé kan sí tata sí ń dìbò kẹ lọ́wọ́ pé Tinubu ni ò jẹ́ kábíọ́lá ó dorí oyè, Tinubu wà lára àwọn tó pa Abíọ́lá, Tinubu dẹ̀ sá lọ nígbà tábàṣà fẹ́ pa òun, Abíọ́lá ò dẹ̀ tí kú ńgbà yẹn nínú ọ̀rọ̀ NADECO.
Iṣẹ́ tábí tí bàbá wa Tinubu dẹ̀ ṣe ló mú kí àwọn bàbá àtànà pé wọ́n náà wá jẹ governor. Another one náà ti gbé délẹ̀ yìí o. Èyí tí Aláàfin Ọ̀yọ́ ń ṣe yìí, iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni, iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni. Olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, the number one citizens of the Yorùbá káàfàtà, tó bá fẹ́ porú pàdé yà á pe gbogbo àwọn lọ́ba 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 ọ̀kí bàbá yẹ one. Ó lè máa ya gbogbo palace àwọn ọba yẹ káàkiri, ó lè máa yà káàkiri, kó ní ẹjá fi pàdé sọ́dọ̀ bàbá wa Olúbàdàn, ẹjá fi pàdé sọ́dọ̀ bàbá wa Olúbàdàn, kẹjọ wá ṣe àṣerò. Òun ò ní dá jáde síta wípé ó yá. Nígbà tá a dọ́dọ̀ ẹ̀ nítorí ọ̀rọ̀ Sunday Igboho, ó ní kì í ṣe iṣẹ́ tóun nìkan lè ṣe. Ó wá ń dárúkọ àwọn ọba. A máa dọ́dọ̀ Aláké, bàbá wa Àkárìgbò tí ìlọ́ngbà yẹn lọ́hùn. A máa dọ́dọ̀ bàbá wa Àkárìgbò. Ẹ̀yin Ìjẹ̀bú Òde, ẹ tètè fún wa lákàrìgbò tuntun. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú is one of the important town. Ìlú ìṣẹ̀ǹbáyé ni tó ṣe pàtàkì nínú ìran kóòtù òjìrè. Ẹ fún wa lákàrìgbò mi. Ó wá, bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn ọba. Ó dárúkọ ọba, ó dárúkọ lóńdó, ó dárúkọ lẹ́kìtì, ó dárúkọ lọ́ṣun, ibùdó, ó dárúkọ ní Kogi tá a ti ṣẹ̀ṣẹ̀ kúrò yìí, ó dárúkọ ní Kwara, ní ilẹ̀ Ìgbómìnà pọ́nmọ́ Oòduà ni wọ́n, ó dárúkọ lógùn State, ó dárúkọ lọ́yọ̀ọ́, ó dárúkọ lẹ́kọ̀ọ́, pé òun máa mọ̀ bó ṣe máa rìnrìn yẹn. Kò sọ wípé òun máa dá òun, ṣùgbọ́n afẹ́ríṣẹ́ àwọn ọmọ ogun 5 million. We want to see the issues ọmọ ogun 5 million. 5 million, 5 million. Ẹ fún wa ní 500 ní bíbáyìí lẹ́kìtì ní bíbáyìí. Ọmọ ogun 500 ti tó lẹ́kìtì, ọmọ ogun 500 ti tó lóńdó. Ó di mélòó? Ó di 1 million. Ọlọ́run, ayé onírọ̀ ò ní da, ikú gbígbóná lónírọ̀ máa kú. Ọmọ ogun ó di 1 million àbí? Lọ́sùn náà fún wọn ní 500, ó di 1.5. Owó kọ́ ni mò ń kà o. Ọ̀yọ́ nìkan máa gba 1 million. Ọ̀yọ́ máa gba, Ọ̀yọ́ fẹ̀, Ọ̀yọ́ tóbi. Ẹja fún Ọ̀yọ́ ní 1 million. Káfíńkò náà ní 1 million. Ó dè ló, ó di 2.5 àbí 3.5. Ó kó èlò lẹ̀, ó kù 1.5. Ẹ jẹ́ ká fún Ògùn náà ní 1 million, kí Kakanfò fún ara ẹ̀ máa fi 500 yẹn máa fi parade ara ẹ̀ kiri. A giant, a powerful America did not have 5 million soldiers. Ẹ mọ̀ pé Gani break record. Ṣó yẹ kí Gani ní ọmọ ogun 5 million kí ìyà tó máa jẹ ìran Yorùbá? Hmm? Hmm? Ó ti yá, ó jura wọn lọ. Iṣẹ́ tẹ̀nìyàn bá ṣe lẹ̀ lóníkálukú máa fi gbayì. Àyè sì wà fún Gani láti tú ọmọlúwàbí ẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé o, Yorùbá wípé kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́, ọmọ ọkọ lọmọ ọkọ máa jẹ́. Kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní rùngbẹ́, ọmọ ọkọ lọmọ ọkọ máa jẹ́. Kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní rùngbẹ́, ọmọ ọkọ lọmọ ọkọ máa jẹ́. Ẹni bá ti ní ẹ̀mí ìgbéraga, ìgbéraga dẹ̀rí ni ìgbéra ṣánlẹ̀, ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀. Ohun tí ó wàá mú ìtìjú wá, tí ó wàá mú àbùkù tó gbọgbọ́n jáde síta ń sìn ni pé bí Aláàfin Ọ̀yọ́ ṣe ṣogun fún Gani yìí, kí Gani má wàá jáde síta, wàhálà wàhálà ni. Ọ̀rọ̀ ẹ̀ á wá di àtijù wọ́n lọ lábá lọ, àìtó náà bá a bọ̀, wọ́n darí dé, wọn ò jẹ́ nǹkan kan. Nígbà tó ò béèrè lọ́wọ́ orí tí wọ́n wá tún wá jáde síta, àwọn ọmọ ogun 5 million tí wọn ò rí kútútú, ṣẹ̀mọ̀pá àbùkù ni. Ọlọ́mọjà pọ̀pọ̀ ìranù pọ̀pọ̀ ìyà. Aláàfin ti ṣe ogun fún Gani o. Ká máa jó, ká máa yọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá. Fúlàní, ẹ dáràn lọ́wọ́ Gani o, lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land. Aláàfin Ọ̀yọ́ ti ṣí ogun fún ẹ, máa ríran wò.
Ẹ máa ríran wò, ara wọn ni ìyá máa wà ara wọn. You go see ìran wò. Ó ti ṣe ogun fún kó dẹ̀ jáde síta kárí iṣẹ́ àwọn ọmọ ogun 5 million. Ṣe ibi táwọn ọmọ ogun 5 million bá ti jáde síta tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ikú tí ń pa ọmọ Yorùbá lẹ́wọ́rọ́ lẹ́wọ́rọ́ ò ní rí wá pa. Àìwá jáde náà nígbà tá láàfin Ọ̀yọ́ ti wá ṣí ogun yìí, òní òde wàhálà. Ni mo fi ní pé àyè sì wà láti tọmọlúàbí yín ṣe. Èyí já parọ́ fúnra wa. Ohun tẹ́nìyàn ò tó kó lóun tó pé ohun tọ́wọ́ òun ò bá tó, òun á fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ má gbàgbé pé ohun tá a bá fi gọ̀ǹgọ̀ fà á, tá a bá ṣọ́ra, ó lè fàlùyàn lórí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń gba kọ́ lọ́wọ́ láti Òkunland. Wọ́n sì ń fẹ́ Sunday Ìgbòho ń bẹ̀. Mo tiẹ̀ sọ fún bàbá yẹn lánàá, mo ní ṣé káwa ọmọ ẹ̀ wá? Wọn ní rárá, pé àwọn ò kọ iye tó máa ná wọn. Sunday Ìgbòho dẹ̀ ní béèrè owó. Kò ní béèrè owó pé ilẹ̀ mi, ìran mi kò gbẹ́dọ̀ dàrú, kò gbẹ́dọ̀ kú. Ó jura wọn lọ, ó jura wọn lọ. Káyé parọ́ fúnra wa, ó jura wọn lọ. Ni mo fi sọ wípé ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Àwọn ayé àwọn àgbájọ wọn àná, wọ́n ní oríkì la fi mọ ọmọ ọkọ. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ àlè náà ti wá wọ́n ti wá ní mọ́dà oríkì náà. Ó jura wọn lọ. Gbà mí bí ènìyàn bá lóun ní ọmọ ogun 5 million, tí ìyá dẹ̀ ń jẹ ìran tó ní ọmọ ogun 5 million yẹn sí, and you call yourself a warrior, ó lè dẹ̀ ń ja ilé bàbá ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe ilé bàbá ẹ̀ ṣùkùṣùkù, dẹ̀ dákẹ́, dẹ̀ ń wòran. It show that you are not ọmọkọs, you are not ọmọkọs, you are not ọmọkọs. Ntí Sunday Igboho tó fi jáde síta nìyẹn pé irọ́, òun ò ní gbà, ohun tó bá máa gbà lá máa fún. A tún ń lọ Kogi la lọ nígbà tá a wọ Eruku. Eruku was part of Kwara State. Eruku was part of Kwara State. Àwọn ọ̀dọ́ ọbẹ̀ ya bojú ọ̀nà pé Sunday Igboho rọ bẹ́ẹ̀ tiẹ̀ ní wá sọ̀dọ̀ wa, ẹ máa bá wa sọ̀rọ̀. Gbogbo yín lẹ rí fídíò ọ̀hún. Ibì kan wà ní Kàbàtàn ní ibùjókòó àwọn Fúlàní ni tá a máa rìn, tá a máa yan. Gbogbo yín lẹ rí fídíò. Sunday Igboho tí kúrò ní okun nígbà tí ọmọ Fúlàní ti jáde síta tó ti ń ṣe fídíò pé Sunday Igboho tó wà lọ́dọ̀ wọn yìí o, kọjọ o, torí pé àwọn ọmọ tó lè ṣe iṣẹ́ tènìyàn bá ṣe òun ní máa ń júwe èèyàn. Yes, a fẹ́ mọ ẹni tó ń fẹnu wú gate láàrin Sunday Igboho àti Ganiyu Adamu. A fẹ́ mọ janujanu láàrin Sunday Igboho àti Ganiyu Adamu. Sunday Igboho ti lọ fẹnu wú gate ní Ìbàràpá o. Ó ti lọ fẹnu já, ó ti lọ jánu ní Ìbàràpá. Ó fẹnu wú gate, ó jánu ló lé Sálísù kúrò ní Ìgàngán. Mo ní nígbà tí Sálísù ti dé Ìgàngán, bóyá Sunday Igboho sì wà bí ọmọ ọdún 3, ọmọ ọdún 2. 1972 ni mo tẹ̀dó sí bíbá yìí. 1972 ni mo tẹ̀lé àwọn bàbá mi tá a wá tẹ̀dó sí bíbá yìí. Ibẹ̀ ni mo dẹ̀ ti ń ṣe business mi, kí n ṣi màálù, kí n ṣi màálù. Ẹ má gbàgbé, wọ́n gbé ọmọ ọba Aṣígàngán, wọ́n gbé Sẹ́ríkì ló gba 4 million kó tó release ọmọ ọba ìlú. Sunday Igboho lọ́bẹ̀, ó já ẹnu, ó fẹnu wú gate. Sunday Igboho lọ́bẹ̀ wí tí ó jó, ṣùgbọ́n ó ṣí Sẹ́ríkì gàgà, ó ṣí nídìí. Ẹni kí Gani náà wá fẹnu wú gate ní Ondo, ní state capital Àkúrẹ́, ní state tó ń claim pé ibẹ̀ ló ń ti wá, kó tẹ̀ make record kan tí àwọn Fúlàní yẹn ó mọ̀ fi bẹ̀rù ẹ̀. Ẹ́ ṣèbí àgbájọwọ́ la fi ń sọ̀yà, àgbà àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí. Kóun náà tẹ̀ wá wá sí àwọn kìnìún yẹn pọ̀ ní Àkúrẹ́ náà. Wọ́n ṣe ló dàbí pé wọ́n rán wọn sí Àkúrẹ́. Gbogbo àwọn ìgbèríko tó wà lákúrẹ́, wọ́n bò wọ́n ni.
Kó náà wàá fi ẹnu wú géètì, bí òde fẹnu wú géètì, kó wá lu agbára híyà erin lákàtàbú, kó máa bọ̀ bẹ́ẹ̀. Kó máa bọ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká jọ ṣe é. Ẹ̀yin ìyá mi tẹ̀ ń send message, ẹ máa send ẹ̀ ní Yorùbá, ẹ máa pé yín gbé èbó. Kó náà wàá ja ẹnu ní Àkúrẹ́, ní Àkókó, ní Ìkàrẹ́ kan ní àwọn ọmọ ogun Gani 5 million, wọ́n ń dá bí ẹdun, wọ́n rọ̀ bí òwe. Lọ́jọ́ kan tẹ́ jáde síta, 72,000 Fúlàní náà pa. Oh God, ó break record nìyẹn, ó break record nìyẹn. Àtẹ́pọ̀ tú orúkọ ẹ̀ ṣe. Ṣùgbọ́n I can bet it to you, tó bá mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ kò ní gbà, torí ó sọ ń gbà yẹn lọ́hùn pé òun sì kéré. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́dà ni, kóun wá máa gbádùn ayé. Ó dẹ̀ ń gbádùn ẹ̀. Wọ́n á tún ṣe fídíò ẹ̀ níbi tó ti lọ sọ́dọ̀ àwọn ṣé àwọn tó ṣe ajé, ṣé àwọn alájẹ festival ní beauty parade. Ó ti sọ fún wa tẹ́lẹ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ti mọ́dà wọn ní ohun tó ṣẹlẹ̀ tó bá ti kó ti rí ìrìn pé ó máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Lẹ́fi rí àwọn tó ń kó agbádá tẹ̀lé lẹ́yìn náà, wọ́n ti rí pé this is opportunity to make money, kẹ́sà máa organize program kẹ́yìn tí Amẹ́ríkà, yín London, yín Canada, kẹ́dẹ̀ máa kówó lẹ̀. À ń jà fún orílẹ̀-èdè yẹn, is not their own. Kò ṣẹ̀mí, mo ti sọ tipẹ́tipẹ́, tó bá ti lè pé property àwọn bàbá wa tó wà lọ́wọ́ ẹ̀ tó gbélẹ̀ OPC, àwọn òpìtàn ti jẹ́ kó mọ̀ yé wa ń sì pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́ ni. Tí àwọn ọmọ Ọ̀yọ́ ò bá ti lè gbà lọ́wọ́ ẹ̀, kó wá dánwò náà. Ọmọ ogun 5 million pẹ̀lú general command in Yorùbá land, Fúlàní tó dẹ̀ ń bá wa pò, ṣé wọ́n pé 20,000 ṣá tó ń bá Yorùbá pò, tá a dẹ̀ lọ́mọ ogun 5 million, tá a lé èèyàn kan tó lóun ní ọmọ ogun 5 million. Ẹ sọ fún o, bóyá Aláàfin tún máa padà pé kò yọ owó o. Ọmọ Yorùbá ò ready láti dá 20 billion kankan ò for strategize o. Face the Fulanis. Adára fún yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, ṣùgbọ́n ẹ má fi kú wé oorun. Mo máa ń sọ tipẹ́. Ẹ má fi kú wé oorun. Ẹni tó ti kú ti lọ, ẹni tó sùn sí lórí ọ̀fẹ́ àti dìde. Pé ọmọ ìyá ọmọ ìyá oorun ni kú, irọ́, wọn jìnnà síra wọn. Ẹni tó sùn lè dìde. Ẹ má fi Sunday Igboho wé Ganiyu. Ọmọ ọkọ ní Sunday Igboho, ọmọ Tápà Tápà. Adé ìlú kan ní Òkun, bàbá yẹn ní òkè ibẹ̀ yẹn, àwọn ìjòyè níbẹ̀ ni. Ó ní ibẹ̀ làwọn àwọn Tápà ti máa ń kógun wọ ilẹ̀ Yorùbá ní ayé ìjọ̀wọ̀n àná. Ó wá dárúkọ bàbá kan tó jókòó, ó ní ìran àwọn bàbá ẹ̀ ló síwájú ogun tán lọ block wọn tí wọ́n jẹ́ káráyè kógun wọlé mọ́. Ó ní láti Ilé Ifẹ̀ náà ti wá, gbogbo àwọn tá à ń wò yìí, láti Ilé Ifẹ̀ náà ti wá. Ó ní káyé pé wọ́n ní Fúlàní, ó láwọn ò ń ṣe Fúlàní. Ó lọ ọmọ Odù, ọmọ Odù tó dá ìwà làwọn náà, ọmọ Odù tó dá ìwà náà làwọn náà. Bí bàbá Tinubu wọ́n fẹ́ ṣe ìran Yorùbá lóore ni mo fi sọ wípé àwọn okun wọ́n nílò state títí wọn pẹ̀lú àwọn Ìgbómìnà. Tẹ́ bá fẹ́ kàlàáfíà ó ṣòkò dáadáa nílẹ̀ Yorùbá. So okun, let okun control the okuns. Kì í ṣe káwọn àwọn Fúlàní máa control àwọn aládé. Okun nílò state títí wọn, bẹ́ẹ̀ ni àwọn Ìgbómìnà. So tọmọ Tápà bá tá bá fọmọ Tápà jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ bí gbà téèyàn bá fi iná sórí òrùlé sùn ni. Àwọn bàbá wa jọ̀wọ́n àná, wọ́n lèèyàn sì lè fi ejò sórí òrùlé sùn, ṣùgbọ́n iná ọ̀run làlà ni. Ó yàtọ̀ síra wọn. Ọmọ ọkọ Nínú ìwà àti nínú ìṣe lẹ ti máa rí ìwà ọmọ ọkọ. Lára àwọn ọmọ wọn ní àwọn yẹ̀yẹ́ wọ́n sọ lé Sunday Igboho di Mẹ́kà, wọ́n sọ lé Sunday Igboho di Jerusalem. Ìwà ni àti record tí Sunday Igboho ti nílẹ̀. Kì í ṣe yàrá riot ní Sunday Igboho fà. Sunday Igboho fa riot pẹ̀lú Buhari. Ó dìde pé, "Don't kill my people again." Ó yàtọ̀ sẹ́ni tó fẹ́ gba ẹgbẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, tó fẹ́ hijack ẹgbẹ́. Bíyá tí ò bá hijack OPC lọ́wọ́ àwọn bàbá yẹn, orun tá à ń fèsì lé ní àbá máa fèsì ẹ̀. Ó yàtọ̀ síra wọn o. Ẹ má fi kúwé orun o, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wòran. Aláàfin, ẹ lè balẹ̀ Yorùbá jẹ́ o. The Yorùbá land did not belong to you. Ṣé gbọ́ mi? Ṣé ló yẹ ẹ pé gbogbo àwọn ọba tó kù kẹjọ jíròrò? Ṣé gbọ́ mi? Gbogbo ẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ tí ìdórí àpèrè, ẹ máa ń wò nínú tẹlifíṣàn ní Canada tẹ́ ẹ wà nígbà tó sọ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà lórí òun ó ju oyè ọba abòmíì lọ. Níbo ni oyè baálẹ̀ ìlú ó ju oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ? Torí olórí ẹ̀ṣọ́, olórí aṣọ́bodè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Pé nígbà tá Aláàfin gbàyé tán bá ja ogun lọ, òun ló máa dúró sẹ́nu ọ̀nà kí ogun má bàa ja àwọn family Aláàfin. Bó ló ṣe wá jẹ o baálẹ̀, ìbaálẹ̀ ọkọ̀ ìlú? Ẹ̀gbọ́n ni wọ́n ní baálẹ̀ ọkọ̀ ìlú. Ìgbéraga ni ìgbéra ṣẹlẹ̀. Tẹ́nìyàn bá ti ní ìgbéraga, jọra ẹ̀ lójú. Tẹ́nìyàn bá ti jọra ẹ̀ lójú, á ṣi ọ̀rọ̀ sọ. Tó bá dẹ̀ ti ṣi ọ̀rọ̀ sọ, ó ń lọ sóko ìparun nìyẹn. À ń retí ẹ̀yin ọmọ ogun 5 million o. Ẹ bọ́ sójú iṣẹ́. Aláàfin ti ṣe ogun fún yín. A fẹ́ rí iṣẹ́. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́, kẹ́ ẹ bá wa fọ Ọ̀yọ́ town kó mọ́. Ẹ kọ́kọ́ ṣiṣẹ́ ní Ọ̀yọ́ kó kẹ́ ẹ fọ́ kó mọ́ tókítókí. Torí bí mo ṣe sọ wípé kẹ́ ẹ máa bọ̀ ní Oǹdó, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Oǹdó náà, ti ń tẹ̀sí mi nígbà pé bàbá Èkìtì, àwọn máa bẹ́ ẹ jà, àwọn ò fẹ́ wọn ní Oǹdó, àwọn ò fẹ́ wọn ní Oǹdó. Mo mọ̀ ẹ̀yin Èkìtì ẹ̀ tẹ̀ láyé láyé. Òun gan ò ní wá sékìtì, òun gan ò ní wá, òun gan ò ní wá. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ogun 5 million yẹn, gbogbo ẹ̀yin 5 million yẹn, ẹ kọ́kọ́ bombard Ọ̀yọ́ náà, kẹ́ ẹ gbọ̀n wọ́n, kẹ́ ẹ ṣe wọ́n túẹ́túẹ́. Ẹ́ẹ̀ àwa mọ̀ pé lóòótọ́ lódodo, Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ, pé ààrẹ ń pè ẹ́, òun dífá yẹ̀yẹ́ yẹ̀yẹ́. Ntí ẹ̀ jẹ́ tẹ̀ ń pẹ́ jẹ́ ntọ́wọ́ yín ò tó tẹ̀ ń fi gọ̀gọ́ fà á. Àbùkù ni mò ń gbẹ̀yìn àgbéraga. Ìjájọ́ máa wòran, ó jura wọn lọ. Sunday Igboho tí ò lọ́mọ ogun, ẹ gbọ́ ni wọ́n ní aníyìkáyé, aníyìkáyé odidi ọba. Àwọn ará Ẹ̀gbẹ́ ti tún pè mí láàárọ̀ pé bàbá Èkìtì, èmi ló tẹ̀tùkù tó ń bá jà báyìí, wọn àbá Sunday Igboho jà mọ́. Ẹ́ wọ́n pe ìyá mi kan lánàá, ìyá yẹn ní ó ló fẹ́ sọ̀rọ̀ more than one hour pé báwo ni Sunday Igboho ṣe máa wá sí kó okun tí ò ń dí Ẹ̀gbẹ́. Ẹ̀gbẹ́ nìkan la rántí orúkọ wọn ní àwọn ìlú kọ̀ọ̀kan náà tó tún tóbi, tó tóbi bẹ́ẹ̀, tó sọ pé Sunday Igboho ti prepare alẹ̀, torí pé wọ́n ti gbọ́ ohun tí Sunday Igboho ṣe ni, wọ́n ti gbọ́ àrà tí Sunday Igboho dá, and they know what Sunday Igboho can do. Wọ́n mọ̀ pé tested and trusted ni. Wọ́n ti ń gbúrú ẹ̀ pé ó ṣí Sẹ́ríkì gàngán, ó ṣí nídìí. Odidi governor ìlú pé tá a bá ríru Sunday Igboho, kò dìgbà tẹ́ bá ní tẹ́ bá ríru Sunday Igboho. Nígbà tí Sunday Igboho wà, ó dẹ̀ fèsì bẹ̀. A gbọ́ pé Governor Dàpọ̀ Abíọ́dún fún ní 1 million o, ṣùgbọ́n nítorí pé ó fẹ́ràn ìran ẹ̀,